Àwọn àti ta ni?
Ẹ wò ó, mi tiẹ̀ mọ àwọn people yẹn rárá.
Níbo nìyẹn?
Ẹ wò, wọ́n ti nà wọ́n jù, ọ̀gá.
Báwo?
Ẹ wò, wọ́n ti nà wọ́n.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you, Ọ̀gá. Happy birthday to you. We wish you
Over.
Many happy returns of the day.
Egbe.
Long life
and prosperity. Ibibi!
Hooray!
Ibibi! Happy birthday, sir.
Comrade Alabi.
Yes, sir.
Comrade Alabi.
Present, sir.
Thank you so much, sir.
Thank you, sir.
Mo ti máa ń sọ fún yín, mo ní ẹ kì í ṣe gatekeeper. Bí uncle ò ní ẹ jẹ́ sí mi.
Thank you, sir.
Ẹ dẹ̀ mọ̀ pé mi ò fi ọwọ́ bẹ́ẹ̀ mọ́ yín. Àìmọye ọ̀rọ̀ tí máa fi ń lọ yín. I see you as my best friend.
Thank you, sir.
And ẹ máa appreciate yín gan. Arínọlá. Thank you so much. God bless you. Mo really appreciate gan. Ah, àwọn àbúrò mi tó wà níbí náà, ẹ rí i pé mi ò lọ́mọṣẹ́ nulẹ̀. Àwọn àbúrò ni mo ní. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. For doing this, ẹ jẹ́ kó rí mi wú. Ẹ jẹ́ kí n rí i pé mo tún lè yàn dáadáa. Èmi ò celebrate birthday. Èmi ò ń ṣe àbí àtijọ́ wà tipẹ́. Mo máa ń rí bí normal day ní ìbọn gbogbo bíjọ́ ordinary day ṣe rí bẹ́ẹ̀ náà ní birthday mi ní kìkan gbàdúrà láàárọ̀, that's all. Mo fẹ́ ṣe fún so eléyìí tẹ́ ṣe yìí, mo really appreciate yín gan. Thank you so much. Ah, mo jẹ́ yín nìkan.
Ọ̀gá, tó bá ti dáa, a máa rí ọ̀nà Ọlọ́run. Ẹ ṣe dáadáa pẹ̀lú wa. Ẹ ti jẹ́ ká mọ̀ pé a kì í ṣe ọmọọṣẹ́ yín. Gbogbo wa kẹjọ ń ṣe pọ̀ ni. On behalf of this gentleman and lady, we present this to you. Token. It's just a token of our appreciation tẹ́ ti ṣe fún wa.
No, you don't need to stress yourself. Ẹ ní láti tún máa lọ contribute owó kọ̀ọ̀kan ẹlẹ́fẹ́ fún mi. Èmi ni mo ní láti fún yín lówó pé ẹ surprise mi lẹ́ni. I need to compensate you.
Ọ̀gá, kì í ṣòwò, èyí tó wà mí jowó lọ.
Really?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ sure?
Bẹ́ẹ̀ni sà.
Aago ló máa jẹ́ o. Ẹ mọ̀ pé mo like aago.
Ó jago lọ. Kì í ṣaago, ọ̀gá.
Ẹ mọ̀ pé mo like aago.
Kì í ṣaago. Ó jago lọ.
Ṣáà lè jẹ́ gold. Anyway, thank you so much. Comrade Alabi.
Yes, sir.